Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tí agbára, gbé ọ̀gá fún àkókò tuntun fún wa lẹ́ẹ̀kan sí o. Láti mójú bọ ìwọ Jésù. Ìwọ níbi ìsádi wa, ìwọ níbi agbára wa, ìwọ níbi ààbò wa, ibi ìwọ ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú. A gbé ọ̀gá fún ohun tí ìwọ Ọlọ́run ó ṣe inú ayé wa. A gbé ọ̀gá fún ohun tó ti dáwọ́lé. Àwọn ohun tí ìwọ Ọlọ́run ó ṣe inú ayé wa lónìí. A fún ògo tí ìwọ Ọlọ́run yóò fi hàn ní gbogbo ọ̀nà wa. Ọmọ Ọlọ́run, gbọpẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbà yìí. Bàbá, nawọ́ agbára rẹ. Bàbá, nawọ́ ògo rẹ. Bàbá, nawọ́ ẹwà rẹ. Olúwa, bú jáde nú ayé wa lónìí. Olúwa, bú jáde nú àdúrà yìí. Olúwa, fara rẹ hàn nú àdúrà yìí. Olúwa, fara rẹ hàn. Olúwa, ṣẹ́gun fún wa. Olúwa, ṣẹ́gun fún wa. Olúwa, ṣẹ́gun fún wa. Olúwa, mú wa borí gbogbo ogun ọ̀tá. Olúwa, mú wa borí gbogbo òkùnkùn. Olúwa, mú wa borí. Olúwa, tàn mọ́lẹ̀ rẹ. Jésù Kristi Olúwa wa. Ó ṣé, bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, ó ṣé o. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká yin Ọlọ́run pẹ̀lú ọkàn wa. Ó ṣé, bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, ó ṣé o, ó ṣé bàbá, ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, olórí ogun, ó ṣé o, ó ṣé o, ó ṣé ẹni tó tóbi jù bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, kábíyèsí, ó ṣé o, ó ṣé o, ó ṣé ẹlẹ́rù nìyí, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, Jésù, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, bàbá, ó ṣé o, ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, kábíyèsí, ó ṣé o, ó ṣé Jésù mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, kábíyèsí, ó ṣé o, bàbá, ó ṣé o, ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, kábíyèsí, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, kábíyèsí, ó ṣé o. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹlẹ́rù nìyí. Ògo yẹ ọ́, ẹlẹ́rù nìyí. Bàbá, mo mọ̀ pẹ́ wá o. Ó ṣé o bàbá, ó màmá ṣé òye. Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run mi? Bàbá mi sá. Ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé tó ṣèlérí tó mú lérí ṣẹ?
Ta ló dàbí, ta ló dàbí ẹlẹ́dàá mi? Ó, ta ló dàbí, ta ló dàbí ẹni tó dá mi sáyé o? Ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé tó ṣèlérí tó múlẹ̀ èrì ṣẹ? Ó porúkọ Jésù. Ọlọ́run, mo dé o. Ọ̀rọ̀ mi jó ní ìyanjú, ayé mi kó gba àtúnṣe. Ọlọ́run ló porúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ mi jó ní ìyanjú, ayé mi kó gba àtúnṣe. Ọ̀rọ̀ mi kó ní ìyanjú, ayé mi kó gba àtúnṣe. Ó porúkọ Jésù, ó sọ fún Ọlọ́run, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ọ̀rọ̀ mi jó ní ìyanjú. Ai makali sájàlíàbò sàtàlíàbà. Ó porúkọ Jésù. Mai makali ṣáìdà kálíbà ṣáìdà káìdà. Ó ọ̀rọ̀ mi jó ní ìyanjú, ayé mi jó gbà àtúnṣe. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ nípa àti agbára, ọ̀rọ̀ mi jó níyanjú, ayé mi jó gbà àtúnṣe. Ó màkàlíbà sídà kálíbà. Ó yá, gbàdúrà kó sọ fún Ọlọ́run, ọ̀rọ̀ rẹ kó ní ìyanjú, ayé rẹ kó gbà àtúnṣe. Ọ̀rọ̀ mi kó ní ìyanjú ní orúkọ Jésù, ayé mi gbà àtúnṣe. Ó yá gbà, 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 ó yá. Ọ̀rọ̀ mi tó ní ìyanjú, ayé mi tó gbà àtúnṣe. Máyà kàtàlíàbà. Ó yá, sọ fún Jésù, ọ̀rọ̀ ayé mi tó ní ìyanjú, ayé mi tó gbà àtúnṣe. Ọ̀rọ̀ iṣẹ́ mi tó ní ìyanjú, ayé mi tó gbà àtúnṣe. Ọ̀rọ̀ ọmọ mi tó ní ìyanjú, ayé mi tó gbà àtúnṣe. Ó yá, sọ fún Ọlọ́run, ọ̀rọ̀ mi tó ní ìyanjú, ayé mi gbà àtúnṣe, ìrìnàjò mi gbà àtúnṣe ní orúkọ Jésù. Ọ̀nà mi gbà, ó yá, gbà, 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 gbà. Ó yá, sọ fún Ọlọ́run. Ó yá, lónìí lónìí nẹ ní orúkọ Jésù, mo ní kí ọ̀rọ̀ rẹ kó ní ìyanjú, ayé mi tó gbà àtúnṣe. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bíbélì wípé ìrètí pípẹ́ a máa mú ọkàn ṣàárẹ̀. Ìrètí pípẹ́ a máa mú ọkàn ṣàárẹ̀. Ó gbàdúà lónìí, àníṣe ọ̀rọ̀ ayé mi, ọ̀rọ̀ ìrìn àjò mi, ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi, kí ló kà ọ́ láyà? Kí ló mú ọ jáyà lónìí? Kí ló ń bọ̀ lẹ́rù? Àní ọ̀rọ̀ mi, bàbá, ìyanjú kó wọnú rẹ lọ́wọ́, ayé mi gbàtúnṣe. Ìrètí pípẹ́ ó máa mú ọkàn, kò ń ṣọkàn, ó máa mú ọkàn, kò ń ṣàárẹ̀ nìkan, ó máa mú ọkọ̀ ṣáko ni. Ìgbà tí èèyàn bá béèrè títí tí èèyàn wá tí ò rí, tí èèyàn kanlẹ̀kùn tí ò ṣí, Ọlọ́run ti ṣèlérí pé ó ṣe gbogbo ẹ̀ fún ọ. Ó dá kọ́lọ́n kó wá dìde nítorí tìrẹ o. Àníṣe ọ̀rọ̀ mi jó ní ìyanjú, ayé mi jó gba àtúnṣe. Kí lọ̀rọ̀ rẹ? Ọ̀rọ̀ rẹ lórí ọmọ rẹ ní orúkọ Jésù kó ní ìyanjú, ọ̀rìn àjò rẹ kó ní ìyanjú, ayé mi kó gba àtúnṣe. Ọmọ Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù. Ó yá, ó yá, sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo ké pè ọ́ lónìí, ọ̀rọ̀ mi jó ní ìyanjú, ayé mi gba àtúnṣe. Ó yá, ó yá, ó yá. Máa tó tó torí à máa tó torí ègègè. Ó yá, sọ fún Jésù, ọ̀rọ̀ mi jó ní ìyanjú, ọ̀rọ̀ mi jó ní oṣù kejì, oṣù kan, oṣù kejìlá rèé, ọdún yìí ò gbúdọ̀ bọ́ mi lọ́wọ́. Àǹdàlàbò sàtà. Ó yá, gbàdúrà, gbàdúrà. Ọ̀rọ̀ mi jó níyanjú ní orúkọ Jésù. Ọ̀rọ̀ mi jó níyanjú, ayé mi gbàtúnṣe. Ó yá, ó yá, ó yá. Ọ̀rọ̀ mi jó níyanjú, ayé mi gbàtúnṣe. Ó yá, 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 ó yá. Dúà, dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó pọ orúkọ Jésù. Gbogbo agbára tó sọ ayé mi sínú òkùnkùn, Olúwa fà mí jáde ńbẹ̀. Gbogbo agbára tó sọ ọ̀nà mi sínú òkùnkùn, ní pé òkùnkùn sì bolẹ̀, ní òkùnkùn bolẹ̀, ṣùgbọ́n Ọlọ́run pè ìmọ́lẹ̀ jáde wá. Ó yẹ Ọlọ́run pè ìmọ́lẹ̀ jáde sínú ayé mi lónìí. Ó ní kí ìmọ́lẹ̀ sì wà, ìmọ́lẹ̀ sì wà. Òkú parada rotali àbàbò ṣàtà andeleba ó tìrìàdà wà ilẹ̀ andeleba. Gbogbo agbára tó sọ ayé rẹ sínú òkùnkùn, tó mọ bó ṣe rìn, tó mọ bó ṣe gbégbà, tó mọ bí tó yà sí, tó mọ bí tó lọ, gbogbo agbára tó sọ ayé mi sínú òkùnkùn, ní orúkọ Jésù, ìmọ́lẹ̀ Ọlọ́run jáde wá, ìmọ́lẹ̀ Ọlọ́run fara, ìmọ́lẹ̀ Ọlọ́run jáde, Ayé mi kúrò ní òkùnkùn, iṣẹ́ mi kúrò ní òkùnkùn. Ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, tí ẹni tí ń wọ kó lè rí ọ láyé láti ṣe ọ lóore. Ó yá, kúrò ní òkùnkùn. Ó yá, ó yá, ó yá, ayé mi kúrò ní òkùnkùn. Ó yá, gbàdúrà. Iṣẹ́ mi kúrò ní òkùnkùn. Ìrìn àjò mi ò. Ó yá, ní orúkọ Jésù, mo ní lónìí nẹ àndìyàdà, mo ní lónìí nẹ mo kàkàtà, mo ní lónìí nẹ ní orúkọ Jésù. Máa sọ tòótọ́lẹ̀. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Ó yá o, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Èní dandan ni Jésù yóò gbọ́rọ̀ mi rò. Èní dandan ni Jésù yóò gbọ́. Èní dandan ni Jésù yóò gbọ́rọ̀ mi rò. Èní dandan ni Jésù yóò gbọ́. Èní dandan ni Jésù yóò gbọ́rọ̀ mi rò. Èní dandan ni Jésù. Ó yá. Èní dandan èmi ó gbàre. Èní dandan. Ó yá. Èní dandan èmi ó gbàre. Ayi. Ó. Èní dandan èmi ó gbàre. Èní dandan. Ó yá, lórúkọ Jésù. Èní dandan èmi ó gbàre. Èní dandan. Ó yá, lórúkọ. Èní dandan èmi ó gbàre. Èní dandan. Ó. Èní dandan èmi ó gbàre. Èní dandan. Ó yá, lórúkọ Jésù. Èní dandan èmi ó gbàre. Èní dandan. Ó. Ah, èní dandan èmi ó gbàre. Èní dandan. Lord, èní dandan èmi ó gbàre. Èní dandan. Olórúkọ yẹn. Èní dandan èmi ó gbàre. Èní dandan. Rẹ́kàtà. Èní dandan èmi ó gbàre. Ó. Èní dandan èmi ó gbàre. Kàṣájà yà bàbá bàbá kàkà bàbá yẹn dìda. Èní dandan èmi ó gbàre. Èní dandan èmi ó gbàre. Èní dandan èmi ó gbàre. Èní dandan ni Jésù yóò gbà mí ró. Ó porúkọ Jésù. Gbogbo tí ń bà mí láyọ̀ jẹ́, tí ń bà mí nú jẹ́, Ọlọ́run lónìí ó mú kúrò ní ọ̀nà mi. Ohun tó ń bà mí láyọ̀ jẹ́, tí ń bà mí nú jẹ́, Ọlọ́run mú kúrò ní ayé mi lónìí. Ó yẹ palẹ̀ mọ́, ẹ fayé mi lẹ̀ o. Gbogbo ohun tí ń bà mí láyọ̀ jẹ́, tí ń bà mí nú jẹ́, gbogbo ohun tí ń bà mí láyọ̀ jẹ́, tí ń bà mí, gbogbo tó rọ̀ títí tí mood rẹ yóò change, gbogbo tí tó ń bà ọ́ láyọ̀ jẹ́, tí ò múnú rẹ dùn, Ọlọ́run lórúkọ Jésù, mú kúrò ní ayé mi. Mú ìbànújẹ́ kúrò wá, mú ìbànújẹ́ kúrò ní ọ̀nà mi. Ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo tí ń bà mí láyọ̀ jẹ́, gbogbo tí ń bà mí nú jẹ́ ní ayé mi, ní ayé àwọn ọmọ mi, nínú àjò mi gbogbo, gbogbo tí ń bà mí láyọ̀ jẹ́, ní orúkọ Jésù, ó yá, mú kúrò. Ó yá, ó yá, ó yá, ó yá, Olùgbàlà, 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 bàbá mukuru, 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 bàbá mukuru. Lónìí, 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 ṣẹlẹ̀ Olùgbàlà, ṣẹlẹ̀ Olùgbàlà, ṣẹlẹ̀ Olùgbàlà, ṣẹlẹ̀ Olùgbàlà, ṣẹlẹ̀ Olùgbàlà, ṣẹlẹ̀ Olùgbàlà, lónìí, ṣẹlẹ̀ bàbá, ṣẹlẹ̀ bàbá, ṣẹlẹ̀ bàbá, ṣẹlẹ̀ óyá, ṣẹlẹ̀ lónìí, bàbá mọ̀kúrò, bàbá mọ̀kúrò, bàbá mọ̀kúrò, bàbá mọ̀kúrò, bàbá mọ̀kúrò, lónìí, mọ̀kúrò, lónìí, mọ̀kúrò, lónìí, mọ̀kúrò, lónìí, mọ̀kúrò, óyá, mọ̀kúrò, óyá, mọ̀kúrò, óyá, mọ̀kúrò, óyá, mọ̀kúrò, ní ayé rẹ̀, mọ̀kúrò, ní àjọ rẹ̀, óyá, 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 olùkọ́, óyá, ẹ̀ mọ̀kúrò dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àní gbogbo ohun tí ò jẹ́ kí inú rẹ dùn, gbogbo tó rántí tí ò mú ayọ̀ rẹ kún, gbogbo agbára kágbá tí ń ṣiṣẹ́ yẹn, kọ́nà kó bàbá náà jẹ́. Olúwa mú kúrò nínà mi. Olúwa mú kúrò nírìn àjò. Ìgbà oní òkan, ìgbà wàrà kàn mí náà o, ìgbà olè mi náà wá ṣe, ìgbà nínú ráyọ̀, ìgbà wo ni ìṣòro yóò tán? Agbá Ọlọ́run màkà. Ó gbàdúrà, ó porúkọ Jésù. Àníṣe gbogbo ohun tí ń bà mí nú jẹ́, tí ń bà mí láyọ̀ jẹ́. Anna, gbogbo gbàdúrà tí lọ sí Ṣílò, kò sóúnjẹ tó wá gbé fún ìbànú, kò lè níbo, báwo ló fẹ́ jẹ, ẹnu wo ló fẹ́ fi jẹ? Ìgbà tó bá rán létí ìbànújẹ́ rẹ̀, Ẹ o, ìgbà tí wọ́n bá rán létí ẹ̀kọ́ o mọ̀ pé alájẹnù ni ọ́, ó kàn gbé láti ọ ní o, ta ló fẹ́ bẹ́ẹ̀ jẹ́? O kàn ń wèsè ajẹ́ sórí bíi dénú ọ. Ojú ẹsẹ̀ yóò gbóúnjẹ kẹ yóò ìyẹn ti mọ ìgbà tó lè jù sí a ti fún afílẹ̀ fún agbéjùlẹ̀ fún, yóò gbóúnjẹ sápá kan ni. Ó gbàdúrà, àníṣe gbogbo tí ń bà mí nú jẹ́, gbogbo tí ń bà mí láyọ̀ jẹ́, gbogbo tí ń bá rántí tí ò máyọ̀ mi kún, ní orúkọ Jésù, gbogbo tí ń bẹnu ayé mi, ní orúkọ Jésù, ò jẹ́ káyọ̀ mi kún. Ọlọ́run, lórúkọ Jésù, ó palẹ̀ rẹ̀ mọ́ ni. Ọlọ́run, orúkọ Jésù, ó palẹ̀ rẹ̀ mọ́. Ó yá, ó yá, ó yá, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ palẹ̀ rẹ̀ mọ́. Ohun tí ń bà mí láyọ̀ jẹ́, ohun tí ń bà mí nú jẹ́, ní orúkọ Jésù, ẹ mú kúrò lọ́nà mi, ẹ mú kúrò ní ayé àwọn ọmọ mi, ẹ mú kúrò ní àjò mi. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Masadi abrataya. Ó yá, gbàdúrà. Àní ohun tí ń bà láyọ̀ jẹ́, ohun tí ń bà ọ̀nà jẹ́, orokata nídàlí àdóṣea màyàdé dòròkòtò. Ó yá, gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Mo ní kọ́ ọ̀rọ̀ kó mú kúrò. Ó yá, mú kúrò lónìí ni ó mú kúrò, lónìí ni ó mú kúrò. Ó ṣẹ́gun rẹ̀ fún mi. Ó mú kúrò, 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 ó mú kúrò. Ó yá, ó mú kúrò, ó yá, ó mú kúrò, ó yá, ó mú kúrò lọ́nà mi, ó mú kúrò nínú ayé mi, ó mú kúrò lórí iṣẹ́ mi, ó mú kúrò ní àjò mi, ó mú kúrò ní ilé mi, ó mú kúrò ní ayé àwọn ọmọ mi, ó mú kúrò. Gbọ́dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó pe orúkọ Jésù, ó sọ fún Ọlọ́run, Ọlọ́run, lónìí, bá gbogbo ògiri táyé máa yí ayé mi ká, bá rí gbogbo ògiri ìtìjú, gbogbo ògiri ẹ̀gàn, gbogbo ògiri táyé máa yí ayé mi ká lónìí, ní orúkọ Jésù, Olúwa, wó ògiri náà lulẹ̀. Gbogbo ògiri táyé máa yí ayé mi ká, gbogbo ògiri ìtìjú, gbogbo ògiri àṣetì, ní orúkọ Jésù, ìtáyé máa yí mi ká, ọ̀run, ó yẹ wó lulẹ̀, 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 ó yẹ wó lulẹ̀. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ògiri ìtìjú, ní orúkọ Jésù, gbogbo ògiri àṣetì táyé máa yí ayé mi ká, ẹ̀yin ogun ọ̀run, ẹ wó lulẹ̀, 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 ní orúkọ Jésù. Màsáìdà bàkálíà. Ó yá, ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Ó yá, wọlé lọ́dà. Ọlọ́run, wó lulẹ̀, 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 wó lulẹ̀. Ó yá, wó lulẹ̀, ó yá, wó lulẹ̀, ó yá, ó yá, wó lulẹ̀, ó yá, wó lulẹ̀, ó yá lónìí. Gbogbo ògiri àṣetì, ní orúkọ Jésù, ìtayé mọ yìí kìmíkà, gbogbo ògiri ìtayé mọ yẹ tẹ́tà tó mọ mi mọ díẹ̀ máa olóore mi, ní orúkọ Jésù. Gbọ́àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Owó odi Jẹ́ríkò nínú ayé mi, owó odi Jẹ́ríkò nínú ayé mi, owó Jẹ́ríkò nínú ayé mi, ó yá, owó odi Jẹ́ríkò nínú ayé mi, owó odi Jẹ́ríkò, ó yá, ó yá, orúkọ Jésù. Owó odi Jẹ́ríkò nínú ayé mi, owó odi Jẹ́ríkò lórí iṣẹ́ rẹ̀ sẹ́, owó odi.
Gbogbo ògiri tá a mọ iṣẹ́ mi ká tí ò jẹ́ kí olóró kó tọ̀ mí wá, èyí tí ò jẹ́ kí n kọjá lọ bọ́ olóore mi, èyí tí ìjọ kí jẹ́ kí n rí aláàánú, èyí tí ò jẹ́ kí ọ̀nà ńlá fún mi. Gbogbo ògiri táyé mọ yí ayé, gbogbo ògiri bí ògiri Jẹ́ríkò, ògiri Jẹ́ríkò ó dàbí ògiri ìdènà ìtẹ́ ò jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì kọjá lọ sínú ìṣeré wọn, ògiri tí ò jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì kó wọlé lérí wọn lọ nìyẹn. Gbogbo ògiri tá a mọ yí ayé mi ká o, gbogbo ògiri àṣetì, gbogbo ògiri àmúbọ́, ní orúkọ Jésù, gbogbo ògiri èrò ẹ̀yìn, ó yá, ní orúkọ Jésù, ní ọ̀nà mi lónìí, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ó yá wó lulẹ̀, ó yá wó lulẹ̀, ó yá wó lulẹ̀, tí ìpìlẹ̀ kẹtìpìlẹ̀, ní orúkọ Jésù, ó yá wó lulẹ̀. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi ò, ó yá wo, ó wo ní, ó wo ní ògiri àṣetì, ó wo ní ògiri àmúbọ́, ó wo ní nínú ayé mi, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù, ògiri èrò ẹ̀yìn, ó yá wó lónìí, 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 ó yá wó lónìí. Bàbá wo, olùgbàlà wo, olùgbàlà wo, olùgbàlà wo, olùgbàlà wo nínú ayé mi, ó wó lónìí ni, ó yá wó lórí iṣẹ́ mi, ó yá wó, ó yá gbàdúrà kọ́lọ́run kó wó ògiri náà, ògiri náà láti wó lulẹ̀ ní, wó lulẹ̀, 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 wó lulẹ̀. Gbogbo ògiri táyé mọ yí mi ká, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, gbogbo ògiri táyé mọ yí ọ̀nà rẹ ká, ní orúkọ Jésù, nílùú tó wà, ní ìrìnàjò rẹ, gbogbo ògiri táyé mọ yí mi ká tí ò jẹ́ kí n róró rẹ, tí ò jẹ́ kí ọ̀nà kó là fún mi, tí ò jẹ́ kí n já gbangba, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọlọ́run wo, Olúwa wo, Olúwa wo, Olúwa wo, Olúwa wo, Olúwa wo, Olúwa wo. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà, Olúwa gbà mí lọ́wọ́ abínú ẹni, ẹni tí ń bínú, ẹni tí ń bá ayé mi jà, Olúwa gbà mí lọ́wọ́ wọn. Olúwa gbà mí lọ́wọ́ abínú ẹni. Tẹ́yìn ò bá bínú ẹ, tọkàn wò ẹ, ó dọ̀kan bínú, ó dẹ̀ kí ayé kó bínú, torí ẹni tó bá lógo láyé ń bá jà. Ẹni tí ò ní nǹkan kan tó ti di nǹkan kan, tó ti sọ di nǹkan kan, ẹ filẹ̀, tí ẹ ti tán, ẹ filẹ̀, kò sí nǹkan kan fún. Ṣùgbọ́n lẹ́pẹ́ ẹni tó fẹ́ na orí sókè, tó fẹ́ gbórí yọ láyé, ayé ò bínú ẹ. Ẹgbẹ́ wo, ìwọ ló rò pé o máa ń ṣe, ìwọ ló rò pé o mọ̀ pé ayé ò bínú. So wọ́n ń bínú ẹ yẹn, kò yẹ pé nǹkan kan wọ́n ó di dandan kan bínú. Ọlọ́run sọ pé wọ́n ó kóra wọn jọ, ṣùgbọ́n ó wá sọ nípa ìṣubú fún wọn pé àwọn tó bá sì kóra wọn jọ, ó dandan kan ṣubú o. Ìṣubú yẹn ni kò wá béèrè fún kó ṣẹlẹ̀ sí àwọn ọ̀tá rẹ, àwọn tó sọ pé kò ní sí ọ̀nà fún ọ. Àwọn ọ̀tá Joseph, wọ́n ṣubú kẹ́yìn ni, wọ́n ṣubú kẹ́yìn níwájú rẹ̀. Ọ̀tá Dáfídì ó ṣubú kẹ́yìn níwájú rẹ̀ ni. Ọ̀tá Jésù, wọ́n ṣubú kẹ́yìn níwájú wọn ni. Ó gbàdúrà, màyà tàlíà bàbá ṣàtàyà rèpàtó bragàdà. Lónìí, ọ̀tá mi tó ṣubú. Gbogbo agbára tí ò fẹ́ kí ògo mi kó jáde, gbogbo agbára tí ń bá ògo jà, gbogbo agbára tí ò fẹ́ kí n rí ìrànlọ́wọ́, gbogbo agbára tí ò fẹ́ kí n wọ bí ayọ̀ mi lọ, gbogbo agbára tí ò fẹ́ kí n gbogbo tó mú ògiri ayé mi ká, tí ò fẹ́ kí n kọjá lọ, ìwọ ògiri náà wó dànù lónìí, kí n wọnú ayọ̀ mi lọ. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Mayaka pata yakata mayakata nitalia wàlẹ́ pẹ̀kẹ́tà. Oya, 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 mayo pako pako paka, ní orúkọ Jésù. Oya, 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 oya. Ó di dandan ní orúkọ Jésù. Ó ní kó wọnú ayọ̀ rẹ lọ. Ó dán lórúkọ Jésù. Kí ni kó ṣẹlẹ̀? Oya, oya, gbogbo kìtà ìmọ̀ yá yé mi ká, oya, kó wó, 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 kó wó lónìí, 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 lónìí, kó wó lónìí, kó wó lónìí, kó wó nù ayé mi, kó wó ní àdúrà, kó wó lé mi, óyá níjà, kó wó gbòógiri, wó lónìí, óyá wọlé, óyá wó lónìí, óyá wó lónìí, óyá. Dúà, dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Dúà, dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Arábìnrin yẹn, for 12 years ní ohun tó wọ̀ lọ́rùn wọ̀ lọ́rùn láyé, àwùjọ tó bá Jésù pàdé. Ìgbà tó sì máa bá Jésù pàdé, ìpinnu ọkàn rẹ̀ ni. Wọ́n béèrè pé ó ti dààmú lọ́wọ́ àwọn tó sọ pé ó ràn lọ́wọ́ tí wọn ò lè ṣe é.
Kò wá lóhun kókó, ìrètí rẹ̀ wá pín, ìrètí rẹ̀ á pín kí ni wọ́n, ṣùgbọ́n ó wá ní ìgbàgbọ́ kan náà kẹ́ tí ń bá lè fọwọ́ kan ìṣẹ́tí aṣọ Jésù yìí, ìyanu ó dé. Ó porúkọ Jésù máyì pàkálíà bàódìà àsàtà. Olúwa, mo fọwọ́ kàn ẹ́ lónìí, ayé mi kò gbà àtúnṣe. Gbogbo ẹrù wo tí wàá yẹ gbèrú mi ní orúkọ Jésù, gbogbo ẹrù tí àyíká gbèrú mi, àyíká tó wà kò ṣe ọ̀tá, àyíká tó wà ó lè gbé ẹrù wọ̀ ọ́. Ẹni tó rìnrìn àjò tó lọ sí ìlú òyìnbó, tó lọ síbì kan tẹ́ pé kọ̀ wá ń bẹ̀, òfin sọ pé ò lè ríṣẹ́ láì ṣe pé oníwèé ẹ o, àyíká ló gbé ẹrù wọ̀ ọ́, ó wá dàbí ẹni tó ó wá dàbí aláìmọ̀ṣe. Ayi màkàlíà, gbogbo ẹrù wọ́ lórúkọ Jésù, èyí tí mo gbé lu ara mi láyé, ìtayé gbèrú mi ní orúkọ Jésù, ó ní kí n gbé dé. Olódùmarè, mo gbé wá o, ó ní kí n gbé wá. Olúwa, mo gbé dé. Olúwa sọ mí, Olúwa sọ mí, Olúwa sọ mí lórí ọmọ, lórí iṣẹ́, lórí àjò, ẹrù wo mi, Olúwa sọ mí. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ó yá, sọ fún Ọlọ́run kó sọ wá, ó dẹ kó sọ ọ ní, ó dẹ kó Ọlọ́run kó sọ ẹ lẹ́wọ̀ ẹrù wo àìní ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbogbo ẹrù àṣetì, àrọ́nà àbáyọ, àríṣẹ́, àrógo, ó yá, sọ mí lónìí o. Olódùmarè, sọ mí. Ó yá, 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 ó yá. Bàbá sọ mí, bàbá sọ mí, bàbá sọ mí, bàbá sọ mí. Olùgbàlà sọ mí, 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 Olùgbàlà sọ mí ní orúkọ Jésù. Gbogbo ẹ̀rù táyé gbúdọ̀ àti ayé mi, ó yá, gbàdúrà. Ó dọ̀ kọ́lọ̀ kó sọ ayé rẹ lónìí lọ́wọ́ ìwọ àìní ní orúkọ Jésù, lọ́wọ́ àmúbọ̀ àtàṣetì. Ó yá, sọ mí lónìí. Olódùmarè, sọ mí, ó sọ mí ni, ó sọ mí ni, olófin ìsinmi fún ọkàn mi ní orúkọ Jésù. Ìsinmi mi, ó yá, múlẹ̀ mi lọ́wọ́, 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 múlẹ̀ mi lọ́wọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ayé mi kò gbà ìṣe, ìrìn àjò mi kò gbà, ọ̀nà mi gbà. Ó yá, gbà, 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 ó yá, gbà. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní fún mi lọ́rọ̀ sọ o, Ọlọ́run fún mi lọ́rọ̀ sọ sẹ́. Mo ní fún mi lọ́rọ̀ sọ o, Ẹlẹ́dàá mi fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, fún mi lọ́rọ̀ sọ. Ó yá, fún mi lọ́rọ̀ sọ o, bàbá fún mi lọ́rọ̀ sọ. Fún mi lọ́rọ̀ sọ o, bàbá fún mi lọ́rọ̀ sọ láyé. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, fún mi lọ́rọ̀ sọ. Fún mi lọ́rọ̀ sọ o, bàbá fún mi lọ́rọ̀ sọ. Fún mi lọ́rọ̀ sọ o, bàbá fún mi lọ́rọ̀ sọ láyé. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, fún mi lọ́rọ̀ sọ. Láàrin ẹbí, fún mi lọ́rọ̀ sọ, bàbá fún mi lọ́rọ̀ sọ. Fún mi lọ́rọ̀ sọ o, bàbá fún mi lọ́rọ̀ sọ. Ọlọ́run bàbá, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, fún mi lọ́rọ̀ sọ. Ó yá, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, fún mi lọ́rọ̀. Ó yá, lórúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, ó yá, ó di dandan kó fọhùn jáde láyé. Ó yá, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, ayi màkàdí ẹ̀bà sátàlíà. Ó yá, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, lórúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́ fún mi lọ́rọ̀ sọ. Ó tó gẹ́. Ọlọ́run ẹ̀mí mímọ́ fún mi. Ó yá, lórúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́ fún mi lọ́rọ̀ sọ. Ó yá, Ọlọ́run ẹ̀mí mímọ́ fún mi lọ́rọ̀ sọ. Ó gbàdúrà. Adéyanjú òdi ọ̀run, yanjú ọ̀rọ̀ mi lónìí. Yanjú ọ̀rọ̀ mi lónìí. Ẹnu mi jó tókè, ẹnu mi jó gbọ̀rọ̀. Fún mi lọ́rọ̀ sọ lónìí, ọwọ́ mi jó tó gbogbo ohun tí mò ń lé bá, tí mò ń lé títí, ọwọ́ mi jó tó. Nínú àdúrà yìí sẹ́, Olúwa gbóhùn ẹkún mi.
Olúwa gbóhùn mi lónìí nínú àdúrà yìí. Olúwa gbóhùn mi, dá sí ọ̀rọ̀ mi, ṣóhun ìyanu ńlá, ohun ògo kó farahàn, ohun ẹwà kó farahàn, ìyanu kó ṣẹlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Wọ́n pa àdúrà yìí tẹ̀síwájú láago 12 lédè òyìnbó. Ó tẹ̀síwájú láago 12 lédè òyìnbó. Tí a bá pàdé èdè òyìnbó yẹn láago 12, á tún wá gbà ní èdè Yorùbá. So gbogbo ẹ̀yin tí mo rí lórí rédíò yẹn, rédíò line yẹn tó wà lórí Àkókò Ayọ̀ Mi yẹn, tá a bá ti parí ti òyìnbó tán ní aago 12, a bá ti bẹ̀rẹ̀, a máa bẹ̀rẹ̀ ti òyìnbó yẹn láago 12, ẹgbẹ́ 30 minutes ni. Tí Yorùbá yẹn wá bẹ̀rẹ̀, tí Yorùbá yẹn wá bẹ̀rẹ̀ ní after that òyìnbó yẹn. Tá a bá ti parí ti òyìnbó yẹn tán, so bá ṣe máa gbà nìyẹn. Tá a bá tún ṣe yẹn tán, á tún padà wá ní aago 3, aago 3 ọ̀sán, á tún gba ti òyìnbó, á tún wá gba ti Yorùbá, á tún padà aago 6, á tún padà aago 9 àtàgo 12 alẹ́. Tó bá di àárọ̀ ọ̀la, ẹ wà lọ break, wà lọ tún lọ, wà lọ. Ẹ rántí pé inú àwẹ̀ la wà, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ so wọ́n bá ti wọnú àdúrà yìí, ẹ jẹ́ ká sọ ní fún àwọn èèyàn nípa àdúrà. Bá ti wọlé, ẹ̀yin tẹ́ wà lórí Facebook ẹ, mo ní the first thing tẹ́ máa kọ́ ṣe, ẹ kọ́ share ẹ ní, ẹ sọ fún èèyàn. Ẹ̀yin tó wà lórí fún, ẹ sọ fún èèyàn nípa àdúrà yìí. A máa gbà ní òní Wednesday àti Friday. Èní a máa nígbàwẹ̀ lọ́la. Tó bá di Wednesday, a tún bẹ̀rẹ̀ àwẹ̀ wa, a tún ṣínú Saturday, Thursday, a tún bẹ̀rẹ̀ Friday, a tún ṣínú ní Saturday. Mo pé Ọlọ́run ìyanu àgbàdo ẹ̀ ò ní gbà lásán lórúkọ Jésù. Mo ní ká gbé ká kọ ohun tá a fẹ́ tó jẹ́ bí ìṣòro sílẹ̀ fún wa tí a lè gbé, ká sì gbé omi àti ohun tá à ń ṣiṣẹ́ tó fi ń ṣiṣẹ́ kó gbé dání lórúkọ Jésù. Agbá Ọlọ́run kó bà lé iṣẹ́ rẹ̀, ìrìn àjò rẹ̀ kó gba ìbùkún. Gbogbo agbára tó ṣe ẹ mọ́lé lórílẹ̀‐èdè yẹn, tó nípò òní jáde, tó nípò òní fẹsẹ̀ tẹ̀lú bàbá rẹ̀ lónìí, lórúkọ Jésù, ó yá, kọ́lọ́run kó gbé kúrò, ọ̀nà kó là, ògo kó bú jáde, ẹwà kó farahàn, kó rẹ́rìí jẹ́, àdúrà rẹ̀ kó gbà, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín. So ó di aago 12, aago 12 Eastern Time, a tún padà sínú àdúrà yìí. Àdúrà gbà o, Ọlọ́run àdúrà rẹ ti gbà. So ẹ̀yin tẹ́ wà lórí rédíò, aago 12 ẹ o, aago 12 lédè Yorùbá abẹ, lédè òyìnbó akọ́ bẹ̀rẹ̀. Ẹ lè má ti gbọ́ ti òyìnbó yẹn torí mi connect Àkókò Ayọ̀ Mi yẹn mọ́ ẹ, ṣùgbọ́n ẹ lè gbọ́ lórí speaker. Ṣùgbọ́n tí Yorùbá yẹn á bẹ̀rẹ̀ èmi dídá bá ti parí ti òyìnbó yẹn, ẹ lè gbọ́. Àfi tá a bá lọ gbọ́ lórí Showers of Blessing, a lè gbọ́. Àdúrà wa gbà ọ́. Nígẹ̀, ṣé o gbọ́ TV yẹn ni? TV yẹn loud náà, gbogbo ẹ̀rọ wọn máa gbọ́ ń bì. Pa TV yẹn fún mi jọ. No, it's not, mò ń gbọ́.
Ó rà pé volume TV yẹn ò ṣiṣẹ́.
Volume, báwo ni volume TV ṣiṣẹ́? Mo ní báwo volume TV mò ń báwo volume TV ṣiṣẹ́? Kí volume TV ṣiṣẹ́? Gbogbo ẹ̀rọ ń gbọ́ mẹ́ ẹ̀ kọ̀ fẹ́ yìí níbẹ̀ mo kọ́ àdúgbò.
Why do you
Mo wò mí, mo ṣe báyìí, mo ṣe báyìí.
Wà lọ sí TV wájú ẹ̀.
Wọ́n máa wò mí, wọ́n wò mí.
Wọ́n wọ̀ ẹ́.
Ẹ bọ̀ wáyé ṣe sáyìn.
Wọ́n wò mí, ẹ má pè é kò tán mi, expect kò tán fún. Expect kò tán.
Pé kó lè dúró síbì kan ni tí mi bá tán kò ní dúró mọ́, wọn máa
I'm praying, Snell.
Pastor. Ìwọ ni wàá bá bàbá ẹ̀rọ ó pè mí lára tó sì pè é sí mi.
Ó máa tẹ̀ ṣe.
Ọmọ Tọ́lá nìyẹn ló sọ fún mi.
Ó ṣe.
Ó pe bàbá rẹ̀ tó bu tó kú bàbá yẹn. Kí ló tún ó yà mí lẹ́nu. Ó nígbà tí màmá ẹ̀ délé, ó ní màmá ẹ̀ ròyìn fún pé a ti parí ìjà lánàá, pé yunifásitì wo ni wọ́n lọ, irú ìwé wo ni wọ́n kà, ṣé báwọn ṣe kàwé nìyẹn. Ibi Tọ́lá ní síbẹ̀rẹ̀ sí wọ́n gbà bẹ́ẹ̀ sí i. Bàbá yẹn wá sọ̀rọ̀ kan tí ó jẹ́ pé ó yẹ kí àwọn èèyàn gbà fún wọn.
Ó ló lè ṣùgbọ́n sí.
Àpẹẹrẹ máa sọ. Ó lóun ó ló lè ṣe, ó lóun change mind, ó lóun wọ́n ti pa wọ́n dànù. Kéèyàn lè sọ wípé kó pa ọmọ ìgbà
Wọ́n máa lọ wà lọ́dẹ́
Àwọn ọmọ tán bí, ọmọ tán bí, Pa gbogbo wọn dànù.
ẹ ó lóun bá ti pa wọ́n dànù. I'm telling you.
Ṣé ó lè tó yẹn ni?
Ó lóun bá ti pa wọ́n dànù. Mo ní ẹ́.
Bọ̀bá olóbìnrin yẹn náà ṣe máa máa sọ̀rọ̀ sí bàbá ẹ̀, nǹkan tó yẹ kó ṣe kò ṣe.
Kò yẹ kó sọ.
Ó ló bú òun tó yẹ pé
Kò yẹ kó
Kí ló dé tó fi bú wọn? Ṣe wọ́n ti parí ìjà?
Máa mo fẹ́ yà sílé wọn, but accident kan wá ṣẹlẹ̀ nígbà tó fátà burúkú. Mo rò pé nìkan fẹ́ jáde ní yàrá ilé wọn, ọkọ mi kọ́kọ́ fẹ́ bẹ̀ torí pé àwọn ẹlẹ́mìí oṣù tẹ́mi bá forí gbé yàtọ̀ sí ọmọ tó forí gbé. Mo kọ́kọ́ fẹ́ lọ ọbẹ̀, ṣùgbọ́n accident yẹn, ọlọ́pàá gbogbo bẹ̀rẹ̀ ọ̀nà yẹn ti dí pátápátá. Accident ṣẹlẹ̀.
Ẹ wò, ẹ fi wọ́n sílẹ̀ because ìbẹ́ ti pè wá síbí ìbàjẹ́ tí bá sọ.
Sórí kò yẹ kó bú wọn.
Náà kò yẹ kó tẹ̀ bú wọn. Bàbá ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni. Bàbá ẹ̀ ṣe bẹ́ẹ̀.
Ìta ló ní.
Tó bá sọ fún àwọn ọ̀dà kí ó wá tó bá express ẹ̀ dábì nǹkan tẹ̀ sọ yẹn kò yẹ kó sọ.
Kí ló dé tó fi bú bàbá ẹ̀?
Ó lè express feelings ẹ̀ pé kò ṣe ìbú.
No, but wọ́n ti parí ọ̀rọ̀ yìí, why are you digging it?
Hello, mọ́mì. Hello, ṣàlàáfíà ni.
Àbí ẹ máa kẹ́rù lọ sókè.
Ah, àbísí àná ní Sunday, ojú ọjọ́ ìsinmi.
Lórí ilé ìkẹlẹ̀ àbí ní sọ̀rọ̀ níbi kan.
Àná lọ́jọ́ ìsinmi.
Ní kẹlẹ́ múra pé mo fẹ́ lọ o.
Ọ̀dọ̀ Olúmídé mo wà báyìí.
Yeah, you want to go? Hello, ma.
Ah, wọn ò tí ì pa kíní yìí.
Ẹ káàárọ̀ ma. Yes, ma.
Mo ti pa.
Yes, ma. Àdúrà wa gbà lórúkọ Jésù.
Wọn ò tí ì pa.
Yes, ma.
Wọn ò tí ì pa o. Wọ́n ní gbogbo ẹ̀yà wọn ń gbọ́.
Oh my.
Ṣé ẹ̀ ń gbọ́ wọn nísìnyí?
Ẹ ṣé. Ẹ ṣé. Wọ́n ní ẹ̀pà kínní o.